Tó bá ṣẹlẹ̀ báyìí mà, kí lèèyàn lè ṣe? Kí ni ohun ẹbọ? Kí sì ni ohun ètùtù?
Tí ọwọ́ bá wọwọ́, tí òun jẹ́ ìkan.
Tí mo ṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni, ó máa ń jẹ́ kí àwọn ọmọ yẹn tètè jágere.
Láti tètè mókè.
Bẹ́ẹ̀ ni. So a máa bẹ àwọn pàápàá jùlọ àwọn bàbá.
Bàbá.
Tọ́ máa ti sọ pé tí irú eléyìí ò ṣẹlẹ̀ ńlé wa rí o, kò ṣẹlẹ̀ rí o, tọ́ máa bẹ̀rẹ̀ sí pariwo, mi ò mọbi tó ti gbé wá o, mi ò mọbi tó ti rí o. Iye àwọn yẹn la fẹ́ bá sọ̀rọ̀ pé kán darapọ̀ mọ́ ìyàwó wọn. Kí ló ń fà á? Ibi tá a ti kọ́ akọ́kọ́ bẹ̀rẹ̀ ni. Kí ló ń fà á tí àwọn ọmọ yẹn fi ń rí bẹ́ẹ̀ yẹn?
Kí ló fà á?
Kò sẹ́ni tó mọ̀. Láti ìlú òyìnbó débi tá a wà yìí, láti ọjọ́ tó ti wà, láti 1930 ló ti wà.
Ni wọ́n ti mọ̀ pé kíní kan wà tó jọ́ O.
Bẹ́ẹ̀ ni. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí sí, àmọ́ nǹkan tó fà á.
Màmá mi, ìdárọ̀ wọn yín lẹ́nu o.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo àsìkò yìí, kí ló ń ṣẹlẹ̀ ní ọkàn yín? Kí ló ń ṣẹlẹ̀ lára yín?
Ah.
Ọmọ ọdún 5 lè sọ̀rọ̀.
Ọmọ ọdún 5 tí ò lè sọ̀rọ̀.
Báwo lẹ ṣe gbà sí?
Kò sí nígbà téèyàn ò kì í ṣe Ọlọ́run, àgbà fún Ọlọ́run ni. And ara ò balẹ̀. Ìjọ mi wàá sunkún, ìjọ mi gbogbo àwọn èèyàn tó bá ti a bá ti jáde, tá a bá ti lọ sí ibi tán ti ń ṣe ayẹyẹ, à á rí i pé àwọn èèyàn á máa wò pé, à, kí ló ń ṣọmọ ẹ̀? Kí ló ń ṣọmọ ẹ̀? Kí ló ń ṣọmọ ẹ̀? Ṣe mọ̀ pé ìtìjú àwọ̀.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ àtàwọn àbúrò ẹ̀?
Ẹ̀gbọ́n ẹ̀ ò rí bẹ́ẹ̀. Ìgbà tó mo bí àbúrò ẹ̀ yẹn ló ṣe ní ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní Jáde.
jáde.
Àwa rí i pé ọmọ yẹn ó ní ọgbọ́n láti ka maths.
Ok, ìyẹn ìṣirò.
Ìṣirò. Ó ní ọgbọ́n ìṣirò.
Ó mọ̀ dáadáa. Ó mọ̀ dáadáa.
Ó ní ọgbọ́n ìṣirò. Tá a bá ń jáde báyìí, ó máa mú ìwé àti pẹ́ńsù dání, á máa kọ àwọn ìṣirò yẹn, á máa yà àwọn nǹkan kan. Gbà mí èèyàn, nǹkan tó ń yà yẹn ò tẹ̀ ní yéèyàn àní wò. Gbà tó wá yá la wá rí i pé nǹkan tó ń yà yẹn ni àwọn òpó iná tá a máa ń kọjá tá a bá ń jáde.
Ṣé kíní tí tá a bá ń sọ autism yìí, ṣé nǹkan tó ní ṣe pẹ̀lú ọpọlọ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àbí kí ni?
Ó ní ṣe pẹ̀lú ọpọlọ.
Ọpọlọ yẹn mà, ẹ má bínú mà, ọpọlọ ṣé kò tí ṣé kò ṣe kò pé tó ni, àbí ó pọ̀ ju ti akẹgbẹ́ ẹ̀ lọ?
Ìgbà míì ó máa ń pọ̀ jù, ìgbà míì kò tó. But nǹkan tí mo fẹ́ ṣàlàyé sí ṣe rí pé ṣé tá a bá bí ọmọ, tọ́mọ bá ṣẹ̀ délé ayé, gbogbo nǹkan kọ́ lọmọ máa ń mọ̀. Gbogbo tó bá ti ń rí bó ṣe ń ṣe ló máa máa ṣe. Tẹ irú tẹ bá wo ọmọ nínú ibùsùn, tẹ ní tẹ bá ṣeré báyìí, tọmọ yẹn bá wò yín, tẹ rẹ́rìn, tọmọ yẹn rẹ́rìn. Ṣe mọ̀ pé every time tọmọ yẹn bá rí ojú yín, òun náà rẹ́rìn.
Á rẹ́rìn.
So bó ṣe rí ní tiwọn yẹn, but tí wọ́n máa ń pẹ́ kó tó lè ṣe bẹ́ẹ̀.
kó tó lè ṣe
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ọmọ ọmọ ọ̀sìn àwòmí eré, gbogbo ẹni tí ó bá ti bí, kọ́lọ́mọba kó jẹ́ kí wọ́n pẹ́, kí wọ́n dàgbà, kí wọ́n dògbó, kí wọ́n ṣe wá ní oore, kí wọ́n ṣe wá láǹfààní. Ohun tí a ó fi tọ́jú wọn, tá a ó fi wò wọ́n, Èdùmàrè ní fi wọ́n gbogbo wa. Èyí náà ni a fi ń kí yín káàbọ̀ sórí ètò Oyinmomo. Màá ní Oyinmomo ní ètò náà, mà ní Oyinmomo. Láti tẹlifíṣàn Oyinmomo ni a ti ń mú ètò ọ̀hún wá fún yín ní ọlọ́kùn òjọ̀kan. Ǹjẹ́ kí ni àmútọ̀yìn wá lọ́jọ́ tòní? Ohun tí yóò ṣe ẹ̀yin láǹfààní, tí yóò ṣe èmi náà láǹfààní, àti gbogbo àgbáyé lápapọ̀ ní. Ǹjẹ́ ta ni amúàtọ̀yìn lónìí? Ta ni ẹni náà tí yóò máa bá a sọ̀rọ̀ nípa bí a ṣe lè tọ́jú ọmọ wa, pàápàá àwọn tí ó bá kù díẹ̀ káàtó fún? Ṣé ìka owó òdọ́gba? Àwọn náà ni ìyá wa, ìyáàfin arábìnrin Dọ̀tun Àkàndé. Ẹ káàbọ̀ mà. Àkú ìlú.
Àwa nìyẹn.
Àkókò lè dáa. Ilé ńkọ́?
Adúpẹ́.
Àwọn bàbá ńkọ́ ńbẹ̀?
Adúpẹ́.
Kí a tó bọ́ sí agbami ètò mà, ta ni arábìnrin Dọ̀tun Àkàndé?
Dọ̀tun Àkàndé ni màmá ọmọ tán bí níjọ́sí tó ní nǹkan tá à ń pè ní autism.
Autism.
Tó wá wò pé, ah, ọmọ tó yẹ Ọlọ́run fún mi yìí, kí ni ṣe máa ṣe, kí ni ṣe máa fún ní àǹfààní láti di èèyàn ní ọjọ́ iwájú. A dẹ̀ bẹ̀rẹ̀ kéékèèké kéèké, a gbé lọ sí hospital, wọn ò mọ nǹkan tó ń ṣe. A gbé lọ sí school, wọn ò mọ nǹkan tó àṣà eléyìí. Ìwọ̀nba t'Olúwa fi hàn wá, àwa ṣáà ń ṣe díẹ̀ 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 títí tọ́mọ yẹn fi dàgbà. Ọ̀rọ̀ ò jáde fún nígbà tí.
Ó tọ́ ọmọ ọdún mélòó nígbà náà tẹ́ ń sọ yìí?
Ah, ọmọ ọdún 1.5.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà lọ́hùn. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀, ń sọ "Up NEPA, daddy." Gbà tó yá, ọ̀rọ̀ yẹn lọ. Ó pé ọmọ ọdún 2, ah, ọ̀rọ̀ yẹn ò padà.
Màmá, ká tó tiẹ̀ tẹ̀síwájú rárá, kí ni wọ́n pè ní autism? Ṣàlè ṣó ṣe ǹjẹ́ Yorùbá tiẹ̀ wà fún?
Kò sí Yorùbá fún o.
Àwọn tí ó bá wá nírú ìpèníjà báyìí, kí ló máa ń ṣe wọ́n? Kí ló máa ń ṣẹlẹ̀ sí wọn gan?
Ẹ̀hẹ́n. So irú bí mo ṣe ń sọ ti ọmọ mi yẹn, tán bá ti bí wọn, tán bá pé bíi wọ́n máa rìn o, wọ́n á jókòó, wọ́n á jókòó nígbà tó yẹ kán jókòó.
Gbogbo wọn náà ló wà.
Wọ́n á ọrùn wọn á dúró nígbà tó yẹ kán dúró, wọ́n á jókòó nígbà tó yẹ kán jókòó, wọ́n á rìn nígbà tó yẹ kán rìn, wọ́n á dàbí ọmọ ọwọ́ àtọmọ ìrìnsẹ̀. Bọ̀ tó bá wá di kọ́rọ̀ yẹn máa jáde láti máa ń rí pé, ah, nǹkan kan ń ṣẹlẹ̀. Tó bá ti yá, tá a bá gbé wọn lọ sí bíi school, wọn ò ní jókòó, wọ́n kàn máa máa bẹ́ káàkiri.
Ìyẹn ilé-ìwé.
Wọ́n máa máa bẹ́ káàkiri nílé ìwé. A kàn máa rí i pé ọ̀rọ̀ yẹn kò jáde nígbà tí wọ́n bá ti pé bíi ọmọ ọdún 1.5.
Ní táwọn ẹgbẹ́ wọn ti wọ́n máa ṣe.
Nígbà gbà ọmọ ti máa pé, "Mummy, ebi ń pa mí o, oúnjẹ o," wọn ò ní sọ. Wọ́n á kàn jókòó, wọ́n á dẹ̀ máa, tá bá ti gbé wọn lọ sílé ìwé, wọ́n máa máa bẹ́ káàkiri, wọn ò ní lè jókòó. Tó bá ń kọ́ wọn ní nǹkan bíbá, wọ́n á máa wò iná.
Ara wọn ò ní lélẹ̀.
Ara wọn ò ní balẹ̀. Wọ́n á máa wo iná, wọ́n á máa wo ilẹ̀, wọ́n á máa wo gbogbo, wọ́n á dìde, wọ́n á jókòó, wọ́n á dà. Àwọn èèyàn á kàn máa wò pé kí ló ń ṣọmọ yìí, kò yé wa. So ìgbà tí àwa ti wá gbé wọn lọ sí ọ̀dọ̀, nígbà tí wa ọmọ mi yẹn ti dàgbà sí, nígbà tí wa táwa gbé wọn lọ.
Ó tó ọmọ ọdún mélòó báyìí?
Ah, 24 nísìn.
Ẹ kú ìtọ́jú.
Nígbà tí ọmọ mi yẹn ti wá tó bí ọmọ ọdún 5 àti bàtà lọ sí hospital, wọ́n ní àwọn ọkùnrin ni, àwọn ọkùnrin ò tètè sọ̀rọ̀. Ẹ ní sùúrù màmá, ẹ má fòyà, ọkùnrin ni. Ó pé ọdún 2.5, kò sọ̀rọ̀.
Jíàbọ̀.
Ó pé 3, nǹkan
Nǹkan míì ti wọ̀ ọ́.
Nǹkan míì wà ńbẹ̀. Àwa lọ wá ẹni tó máa ń bá àwọn ọmọ sọ̀rọ̀, wọ́n máa ń pè wọ́n speech therapist. Àwọn tó máa ń
Àbí akọ́mọlédè.
Bí akọ́mọlédè.
Akọ́mọlédè.
Bẹ́ẹ̀ ni, but wọ́n máa ń, ó ní nǹkan tó máa ṣe tó máa fi jẹ́ kọ́mọ yẹn máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Ìgbà tó pé bí ọmọ ọdún 5, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ wá jáde. Ó ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ "Take, ẹ gbà oúnjẹ, mo fẹ́."
Màmá mi, ìdárọ̀ wọn yín lẹ́nu o.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo àsìkò yìí, kí ló ń ṣẹlẹ̀ ní ọkàn yín? Kí ló ń ṣẹlẹ̀ lára yín?
Ah.
Ọmọ ọdún 5 lè sọ̀rọ̀.
Ọmọ ọdún 5 tí ò lè sọ̀rọ̀.
Báwo lẹ ṣe gbà sí?
Kò sí, nígbà téèyàn ò kì í ṣe Ọlọ́run, àgbà fún Ọlọ́run ni. And ara ò balẹ̀. Ìjọ mi wàá sunkún, ìjọ mi gbogbo àwọn èèyàn tó bá ti, a bá ti jáde, tá a bá ti lọ sí ibi tán ti ń ṣe ayẹyẹ, à á rí i pé àwọn èèyàn á máa wò pé, à, kí ló ń ṣọmọ ẹ̀? Kí ló ń ṣọmọ ẹ̀? Kí ló ń ṣọmọ ẹ̀? Ṣe mọ̀ pé ìtìjú àwọ̀.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ àtàwọn àbúrò ẹ̀?
Ẹ̀gbọ́n ẹ̀ ò rí bẹ́ẹ̀. Ìgbà tó mo bí àbúrò ẹ̀ yẹn ló ṣe ní ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní Jáde.
Ló ṣe jáde.
Àwa rí i pé ọmọ yẹn ó ní ọgbọ́n láti ka maths.
Ok, ìyẹn ìṣirò.
Ìṣirò. Ó ní ọgbọ́n ìṣirò.
Ó mọ̀ dáadáa. Ó mọ̀ dáadáa.
Ó ní ọgbọ́n ìṣirò. Tá a bá ń jáde báyìí, ó máa mú ìwé àti pẹ́ńsù dání, á máa kọ àwọn ìṣirò yẹn, á máa yà àwọn nǹkan kan. Gbà míì nǹkan tó ń yà yẹn ò tẹ̀ ní yéèyàn àní wò. Gbà tó wá yá la wá rí i pé nǹkan tó ń yà yẹn ni àwọn òpó iná tá a máa ń kọjá tá a bá ń jáde. Ìṣirò yẹn ṣáà máa wà lọ́kàn ẹ̀. Á máa ṣe.
Then bàbá ń kọ́, kí ni ipa tí bàbá kó?
Èmi lè sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ọkọ tọ́lọ́run fún mi.
Dúpẹ́.
Àjìjọ kọwọ́ bọwọ́.
Àwọn wọ́n dúró tì yín.
Ó dúró.
Eléyìí iṣẹ́ wa ni, àjọṣe ni.
Ó dúró. Ó dúró, Àjọṣe ni, nítorí tọ́wọ́ bá wọwọ́, ibẹ̀ la Bẹ́ẹ̀ ni, tí mo ṣọ̀kan, àwọn ọmọ yẹn máa ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, ìmọ̀ àṣọkan.
Ọmọ tí mò ń sọ fún yín sìn, ó jáde ìwé primary six, ó jáde ìwé secondary school, ìṣirò yẹn A ló mú bẹ̀, chemistry yẹn A ló mú bẹ̀, physics A ló mú bẹ̀. Àwọn nǹkan tó ṣe ní kàyéfì, àwọn bíi English, ó
Ó dàbí èlé lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò Dàgéré ní ọmọ tí mo sọ fún yín sìn, ó ń kọ́ àwọn ọmọ míì ní ìṣirò, ó wà ní yunifásitì, ó ń kọ́ àwọn, ó ṣe yunifásitì.
Kò dàbí àwọn yòókù. Báyìí. Ẹ̀kọ́ àṣeyọrí.
So ńgbà tá a wá rí i pé kò lè jẹ́ ọmọ yìí nìkan ló wà ní Gbogbo àgbáyé Nàìjíríà yìí tó nírú nǹkan báyìí, ẹ jẹ́ á dá iléeṣẹ́ sílẹ̀. La ṣe dá iléeṣẹ́ Láti máa ṣàmójútó, ká máa tọ́jú àwọn ọmọ tó kù tó bá ti rí.
láti máa ṣàmójútó. Ṣètàlójú fáwọn èèyàn. Báyìí.
So nígbà yẹn, mo àwa bẹ̀rẹ̀ sí ní kọ̀wé sínú pépà nípa ẹni tó bá nírú ọmọ báyìí o, kó contact wa o, phone number wa rèé o, nǹkan tẹ máa rí nìyí o. Nǹkan tó máa ń kọ́kọ́ rí ni pé ọmọ yẹn ò ní sọ̀rọ̀. Ìgbà míì wàá pe ọmọ yẹn, ọmọ yẹn kò ní dáhùn, á dàbí pé adití ni. So and ìgbà míì ọmọ yẹn máa kò ní bá àwọn ọmọ tó kù ṣeré. Tọ́mọ bá pé bíi mẹ́fà mẹ́rin sí, ẹ rí i pé á kàn múra ẹ̀ kúrò nínú àárín wọn.
Adájókòó.
Á dá jókòó àbí á dá lọ máa ṣeré. Ó lè kó gbogbo bàtà wá sìn, kó máa tò, kó máa tò, kó tò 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 sí ọ̀nà kan tí a máa wò ó pé kí ni.
Kí lọmọdé
Téèyàn kan bá dé tó gbá ẹyọ kan kúrò, á sáré lọ bẹ̀, á mú. Àwọn míì, wọ́n máa máa paná, wọ́n máa máa tanná, wọ́n máa máa paná, wọ́n máa máa tanná.
Lóríṣiríṣi.
Lóríṣiríṣi ló mú dání.
Bọ̀ mà fún gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa láti tẹlifíṣàn Oyinmomo, èyí tí iléeṣẹ́ AK Media Concepts Limited gbé kalẹ̀ fún ìgbádùn yín, ìgbádùn tiwa àti gbogbo àgbáyé lápapọ̀. Lónìí, nǹkan tí à ń sọ̀rọ̀ náà nípa ẹ̀ ní autism, èyí tí ó ní ṣe pẹ̀lú ọpọlọ àwọn ògo wẹrẹ, ọmọ tí ò máa ṣe bí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe, ṣùgbọ́n tí kì í ṣe pé bí a mẹ́rin rí ni. Màmá tí a gbé wá lónìí, àwọn náà ni arábìnrin Dọ̀tun Àkàndé. Wọ́n ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀. Fúlàní á ní ìjó ṣe é rí, kí ni ti ṣẹlẹ̀ sí wọn rí o? Ìrírí tí wọ́n ní wọ́n mú wá bá yín lónìí wípé tó bá ṣẹlẹ̀ sí ẹ, tó bá ṣẹlẹ̀ sí mi, kò ṣe ohun tí ó yẹ kí a kó dànù, a máa gbà á mọ́ra. Kí wá ní ọ̀nà àbáyọ? Kí ni èèyàn lè ṣe tí irú ọmọ bẹ́ẹ̀ tá padà wá wúlò fún rẹ̀, tá wúlò fẹ́ bí fara fún orílẹ̀-èdè? Tó bá ṣẹlẹ̀ báyìí mà, kí lèèyàn lè ṣe? Kí ni ohun ẹbọ? Kí sì ni ohun ètùtù?
Ẹ ńgbà tá à ń sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn, mo sọ fún yín pé tí ọwọ́ bá wọwọ́, tí òun jẹ́ ìkan, bẹ́ẹ̀ ni, ó máa ń jẹ́ kí àwọn ọmọ yẹn tètè jágere.
tí mo ṣọ̀kan, Láti tètè mókè.
Bẹ́ẹ̀ ni. So a máa bẹ àwọn pàápàá jùlọ àwọn bàbá tó máa ti sọ pé tí irú eléyìí ò ṣẹlẹ̀ ńlé wa rí o, kò ṣẹlẹ̀ rí o, tó máa bẹ̀rẹ̀ sí pariwo, mi ò mọ bí tó ti gbé wá o, mi ò mọ bí tó ti rí o.
bàbá
Iye àwọn yẹn la fẹ́ bá sọ̀rọ̀ pé kán darapọ̀ mọ́ ìyàwó wọn. Kí ló ń fà á? Ibi tá a ti kọ́ akọ́kọ́ bẹ̀rẹ̀ ni. Kí ló ń fà á tí àwọn ọmọ yẹn fi ń rí bẹ́ẹ̀ yẹn?
Kí ló fà á?
Kò sẹ́ni tó mọ̀. Láti ìlú òyìnbó débi tá a wà yìí, láti ọjọ́ tó ti wà, láti 1930 ló ti wà.
Ni wọ́n ti mọ̀ pé kíní kan wà tó jọ́
Bẹ́ẹ̀ ni, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí sí, àmọ́ nǹkan tó fà á. Ṣùgbọ́n a mọ̀ pé tí ìmọ̀ bá ṣọ̀kan, tá a bá fọwọ́ bọwọ́, tá a dúró ti ọmọ yẹn, tá a dẹ̀ nígbàgbọ́ pé ọmọ yìí á ṣe dáadáa, tá a tọ́ ọ̀nà tó máa fi lò. Ẹ rántí pé mo sọ fún yín pé a gba èèyàn kan tó máa wá bá wa ṣe, tó máa kọ lédè. A gba èèyàn tó máa wá kọ ní dùrù.
Tá a máa tẹ dùrù.
Tá a máa tẹ dùrù, nítorí mo ti sọ pé ọwọ́ ọmọ yìí ń ṣiṣẹ́, ẹsẹ̀ ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ ń ṣiṣẹ́, ó ń jókòó, gbogbo ẹ̀ dúró. Tí ò bá dẹ̀ lè lọ léèwé, á ṣà ní nǹkan tó máa ṣe nílé ayé tó lè fi gbéga. A bá bẹ̀rẹ̀ sí ní máa kọ ní dùrù. Àwa ò mọ̀ pé ìwé ìṣirò yẹn ó sì máa lọ́lọ́run kọ́ mọ́. So a bẹ̀rẹ̀ dùrù yẹn, a dẹ̀ ń kọ́. Ó ṣòro láti kọ́ wọn torí láti gbé wọn jókòó, ó máa ń ṣòro. Ṣùgbọ́n kò sí pé ọmọ yìí máa useless.
Ìrírí o.
Kò sí bẹ́ẹ̀. Tá a bá fi lè fi gbogbo nǹkan tá a ní tá a fi ṣe kọ́kọ́ ni mo máa ń sọ fáwọn òbí, ẹ má tẹ́ ẹ bá lówó, ẹ lọ wá ibi tán ti lè tẹ́ ti lè kọ́ bọ́ ṣe máa kọ́ ọmọ yẹn. Ẹ wá èèyàn tó mọ̀ nípa ẹ̀ àbí tó ti ṣẹlẹ̀ sí rí, kẹ́ béèrè. Nǹkan mẹ́ta ló máa ń wà níbẹ̀: ọmọ yẹn ìsọ̀rọ̀, ọmọ yẹn ìṣe tó mo sọ fún yín pé ó máa ń bẹ́ káàkiri, àti ìbá ọmọdé ṣeré. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bẹ́ẹ̀ ni, a lè kọ́ ọmọ yẹn bó ṣe máa ṣe. Kò ní tètè mọ̀ bí àwọn ẹlẹ́gbẹ́ ẹ̀, ṣùgbọ́n ìgbà míì nǹkan tó máa jẹ́ kí ẹlẹ́gbẹ́ ẹ̀ kó mọ̀ bí oṣù 2, tó máa gba bí oṣù 2 àbí oṣù 3 kẹlẹ́gbẹ́ ẹ̀ mọ̀, ó lè gbà wá lọ́dún kan láti kọ́.
Kóhun tó mọ̀.
Kóhun tó mọ̀.
Ìyá wa, ká tó tẹ̀síwájú mà, ṣé kíní tí tá a bá ń sọ autism yìí, ṣé nǹkan tó ní ṣe pẹ̀lú ọpọlọ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àbí kí ni?
Ó ní ṣe pẹ̀lú ọpọlọ.
Ọpọlọ yẹn mà, ẹ má bínú mà, ọpọlọ ṣé kò tí ṣé kò ṣe kò pé tó ni, àbí ó pọ̀ ju ti akẹgbẹ́ ẹ̀ lọ?
Ìgbà míì ó máa ń pọ̀ jù, ìgbà míì kò tó. But nǹkan tí mo fẹ́ ṣàlàyé sí, ṣe rí pé ṣé tá a bá bí ọmọ, tọ́mọ bá ṣẹ̀ délé ayé, gbogbo nǹkan kọ́ lọmọ máa ń mọ̀. Gbogbo tó bá ti ń rí bó ṣe ń ṣe ló máa Ṣe tẹ irú tẹ bá wo ọmọ nínú ibùsùn, tẹ ní tẹ bá ṣeré báyìí, tọmọ yẹn bá wò yín, tẹ rẹ́rìn, tọmọ yẹn rẹ́rìn, ṣe mọ̀ pé every time tọmọ yẹn bá rí ojú yín, òun náà rẹ́rìn.
Á rẹ́rìn.
So bó ṣe rí ní tiwọn nìyẹn, but tí wọ́n máa ń pẹ́ kó tó lè ṣe bẹ́ẹ̀.
kó tó lè ṣe
Ó máa ń pẹ́. A máa ń pè ní processing issues. Kíkiní yẹn tó ṣe, kọ́pọlọ wọn tó gbé, kó tó gbà á, ìgbà míì ó lè tóṣù 6. Nǹkan tó máa gba ọmọ kékeré bíi wákàtí 1 àbí wákàtí 2, tí wọ́n lè tóṣù 6.
Wọ́n tiẹ̀ máa ń sọ pé àwọn tí à ń wí yìí, wọ́n máa gifted child ni wọ́n, àwọn tó lẹ́bùn tó yàtọ̀.
Wọ́n lára Wọn wà ń bẹ̀ tó jẹ́ pé ẹ̀bùn kan wà tó jẹ́ pé irú ìkan wà sìn, kò sọ̀rọ̀, ó ti pé ọmọ ọdún 10, kò sọ̀rọ̀, kò lè jókòó jẹ́.
Báyìí.
Tí a bá ṣe pọ̀ tó ń bíbá yín sìn, iná yìí ti pọ̀ jù fún.
Kò ní lè dúró síbẹ̀.
Kò ní lè dúró síbẹ̀. Ṣùgbọ́n tẹ bá fún ní brush àti paint, nǹkan tó máa gbé jáde fún yín, ẹ ní lè sọ pé. So wọ́n ní ẹ̀bùn tí Ọlọ́run fi sínú tọ́lọ́run dá wọn mọ́ wọn.
Àtinúdá tọ́lọ́run dá mọ́ látọ̀run.
Nǹkan tá a máa ń sọ ni pé bí ẹ̀bùn tọ́lọ́run fún ẹ tó mú newspaper àtijọ́ tó bẹ́ẹ̀ fi wrap ẹ̀, wàá máa ṣí díẹ̀díẹ̀ kó tó lè rí.
Díẹ̀díẹ̀. Láwẹ́láwẹ́.
Bẹ́ẹ̀ ni.
Lábala lábala. Oyinmọmọ ní ètò náà ní Oyinmọmọ. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, a sọ wípé lábala lábala ni a ó máa mú wá fún yín ní èyí tí yóò máa ṣe ní àǹfààní. Àǹfààní ńlá ni o, èyí tí yóò bùkún orílẹ̀-èdè wa, tí àwa náà, ìran wa tí yóò tẹ̀síwájú. Ìyá wa, táwa ní ká wò dáadáa, irú ètò ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó wá láti ilẹ̀ adúláwọ̀, wọ́n lè ní àbáyé ni àbí ẹbí mi ni. Ah, bóyá ìyàwó daddy mi tí Ṣé ti ẹ̀rọ bẹ́ẹ̀ pé àbí wọ́n ti àbí ó ní ọwọ́ kan?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Kò sẹ́ni tí ò kí ń rò ó, ṣùgbọ́n a lè rò ó ká jókòó tì í. Kò yé yín. Tá bá ti rò ó, tá bá ti gbé lọ́lọ́run lọ́wọ́ pé ìwọ Ọlọ́run, ó ti délẹ̀, ó ti dé àgbègbè mi báyìí o, kí ni ṣe máa gbé e?
Àbí kí n
Àti gbé yẹn láti dúró tì. Ó ṣeé ṣe kéèyàn kan sọ fún wọn pé, ah, nǹkan báyìí ló ń ṣọmọ yìí, kó bú sẹ́kún, kó rò ó fún bí ọjọ́ 6 àbọ̀ ọjọ́ 8. Dìde, nǹkan tá à ń sọ Dìde, kó gbé, kó gbé.
Dìde.
Ibi tó bá lè bá ọmọ yẹn dé ló matter, nítorí tá a bá tètè bẹ̀rẹ̀ ẹ̀ ní kékeré, Kéèyàn tètè kó Bẹ́ẹ̀ ni, ní kékeré, tó bá dàgbà, wọ́n máa ń ó máa ń ṣe é ṣe.
Kí wọ́n lè kó lọ́mọ. Gbárùkù tí. Ní báyìí, ọmọ tí ẹ tẹ́ ń sọ yìí, ọkùnrin ni àbóbìnrin?
Ọkùnrin ni, ọkùnrin ló dẹ̀ máa ń ṣe jù.
Sànmọ́rí Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, kó tó rí obìnrin kan, wàá ti rọ́kùnrin márùn-ún tí kinní yẹn Bẹ́ẹ̀ ni, ọkùnrin ló máa ń ṣẹlẹ̀ sí jù.
tó máa ń máa ń ṣẹlẹ̀ sí. Tó bá rí báyìí mà, níbo ni a lè lọ tó bá ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ́yìn níbì kan, níbo la tún lè lọ? Níbo la lè lọ? Kí lórúkọ ètò ẹ̀dá sílẹ̀? Ẹ̀lẹ̀ ti dálẹ̀ sọ tọdún mélòó ẹ̀ ti ṣe?
A ti ń ṣe ń sìn, ó ti pé 16 years.
Ọdún 16.
Ọdún 16, bẹ́ẹ̀ ni la ti ń ṣe.
Tẹ̀ tí ń ṣe, kò ń ṣètọ́jú ọmọ yín nìkan wọn.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀ tí ń gba ọrùn míì náà mọ́ra.
Bẹ́ẹ̀ ni, ọdún 16.
Ẹ dárúkọ, ẹ dárúkọ, ó ṣàmọ́ lórúkọ.
Patrick Speech and Language Center.
Níbo ló wà?
Ní Ìkẹjà GRA.
Ìkẹjà GRA. Lẹ́yìn kí wá ní kí ni àwọn báwo làwọn ìtẹ́wọ́ gbà á sí? Báwo lè ṣe ráwọn èèyàn tó ń tọ̀ yín wá sí lórí ẹ̀?
Ẹ kò wọn tètè gbà á, àwọn èèyàn tètè gbà á torí wọn ò ní gbàgbọ́ pé ó ṣeé ṣe káwọn ọmọ yẹn ṣe dáadáa. Irú ọmọ kan wà lọ́dọ̀ wa ń sìn tó ń gbé wá fún wa ní, ó ti pé 35 nígbà tí màmá ẹ̀ gbé wá.
35 years?
Bẹ́ẹ̀ ni.
Ọdún 35.
Bẹ́ẹ̀ ni, tí màmá ẹ̀ gbé wá, ó ti pé 42 sí. Gbà tó ń gbé wá, kò lè jókòó níbi tí gbogbo wa jókòó sí.
Ọmọ ọdún 35?
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin?
Ọkùnrin, ọkùnrin, fine man, fine.
Sànmọ́rí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ó wá dì sí màmá ẹ̀ ní àǹfààní kan, àwọn church wọ́n gbà mọ́ra torí ọkọ wọn lé wọn jáde.
Lórí ọ̀rọ̀ ọmọ yìí náà?
Lórí ọ̀rọ̀ ọmọ yìí náà, àwọn church wá fà mọ́ra. Gbà tó wá rí pé òun dàgbà, tó rí pé òun kò síbi tóun lè lọ mọ́, ó wá ní kóun wá sọ́dọ̀ wa. Ó ní but owó, because ọ̀dọ̀ wa wọ́n máa ń sanwó láti wá sọ́dọ̀ wa ni, owó yẹn ti pọ̀ jù, òun ò ní lè san. Àwa sọ fún pé ọmọ tó àgbàlagbà yẹ, ẹ jẹ́ ká gbà mọ́ra, ká wò ó bá ṣe lè bá ṣe lè ràn yín lọ́wọ́ láti bá yín ṣe.
bá ṣe lè ràn lọ́wọ́.
Ẹ ní believe ẹ pé ọmọ yẹn ń sìn, ó jókòó, ó ń se oúnjẹ, ó ń draw.
Ṣùgbọ́n gbogbo ọdún 35 tó ṣe yìí, ṣé ó tiẹ̀ láǹfààní ìwé rárá?
Kò ní, kò láǹfààní ìwé ńgbà tí ò lè kó kàwé, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Ọkùnrin.
Ọkùnrin, kò sọ̀rọ̀ ní bá ṣe ń sọ̀rọ̀ yìí. Tó bá máa sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ kan ni, "Mo fẹ́ jẹun, mo fẹ́ jẹun."
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.
Ìyá wa, Ọmọ tí ẹni ó ti pé ọmọ ọdún 42, 42, kí ni ìrètí ẹ̀ àti sọ̀rọ̀? Kí ni ìrètí ẹ̀ àti mọ̀ọ́kọ mọ̀ọ́kà tá lè wúlò fún rẹ̀ àti fórílẹ̀-èdè?
Ìrètí àti sọ̀rọ̀ yẹn, ó ti pẹ́, nítorí ó lè má sọ̀rọ̀.
Ó ti pẹ́ àbó ti bọ́?
Ó ti bọ́.
Kò lè sọ̀rọ̀ mọ́ báyìí?
Kò lè sọ. Kò lè sọ, kò lè sọ bí èmi àti yín ṣe ń sọ yìí, but tó bá fẹ́ nǹkan, ó lè béèrè pé mo fẹ́ jẹun, ẹ fún mi, mo fẹ́ Coke.
Àbó ṣe é ṣe?
Ó like Coke, mo fẹ́ Coke.
Coke.
Bẹ́ẹ̀ ni. So ìrètí àti sọ̀rọ̀ bí èmi àti yín ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti bọ́, àfi tọ́lọ́run bá ṣí.
Ṣùgbọ́n mà, ká ní pé wọ́n bá tètè gbé jáde, tí wọ́n tọ́ aláwo rebi tí ń wá.
Ṣe. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ká ló tètè gbé jáde, kò bá má rí bẹ́ẹ̀.
Ìbá má rí bẹ́ẹ̀ o. Mò ń bọ̀ mà. Oyinmọmọ ní ètò náà ní Oyinmọmọ. Ẹ̀yìn wa tí ẹ̀ wà káàkiri àgbáyé, àǹfààní wà fún yín láti kàn sí arábìnrin Dọ̀tun Àkàndé gẹ́gẹ́ bí a ṣe ń fi àdírẹ́sì àti bí ẹ ṣe lè kàn sí wọn lójú móhùnmáwòrán yín, èyí tí à ń ṣe àfihàn ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ tí ó bá ṣẹlẹ̀ sí yín, tó bá ṣẹlẹ̀ sí èmi, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí a pa àwọn ọmọ ẹ mọ́, ẹ má jẹ́ kí a gbé wọn pamọ́ tàbí kí a ta wọ́n dànù. Ọ̀nà àbáyọ ti wà o, ọ̀nà tí èèyàn lè gbà fi ṣe tí ọmọ ìyá wúlò fún rẹ̀, tá wúlò fún yín, tá wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé lápapọ̀, wọn ló ti wà níkàlẹ̀ lọ́dọ̀ màmá wa, arábìnrin Dọ̀tun Àkàndé. Màmá, fáwọn tí wọ́n ń gbé ọmọ pamọ́, tí wọ́n ní ohun ìtìjú ni wọ́n, tí wọ́n ní ohun ẹ̀gbin, ohun ìwọ̀sí ni wọ́n, kí lẹ fẹ́ sọ?
Ah, nǹkan burúkú gbáà ni, nítorí pé àwọn ọmọ yẹn, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà.
yàyà mẹ́fà.
Tá a bá fi lè ràn wọ́n lọ́wọ́ láti kékeré, tá a bá lè gbé wọn jáde, tá a bá lè mú wọn sínú agbègbè wa. Ẹ rántí pé ńgbà tá à ń dàgbà, táwọn màmá wa àti màmá màmá wa tá à ń gbé ní agboolé, tá à ń gbé lágboolé, àwọn ọmọ bíi bẹ́ẹ̀, tó bá ti dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ tó kù, Kíákíá, gbogbo ẹ̀ máa ta dìde.
kíákíá.
Ó sàn láti jẹ́ kí àwọn ọmọ yẹn, kí ayé rí wọn, ká lè rẹ́ni tó máa ràn wá lọ́wọ́, nítorí èmi ń kígbe Nígbà tèmi ní tèmi ni mo ṣe réyàn tó ràn mí lọ́wọ́ láti sọ fún mi pé nǹkan báyìí ló ń ṣe, nítorí mi ò dákẹ́.
ká máa tọ́jú wọn sí kọ̀rọ̀ yàrá lọ.
Tí n bá rí ẹni báyìí, máa sọ fún; tí n bá rí ẹni kejì, máa sọ fún, nítorí mo mọ̀ pé Ọlọ́run ló dá. Nǹkan kíkan tó bá ti ṣẹlẹ̀, kásá sọ pé ẹ ìyá lágbájá ló ta mí lọ́fà nígbà tí mo ṣe, ìyá tẹ̀mẹ̀dù, máa gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n ní spiritual attack.
Bẹ́ẹ̀ ni, gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ṣàgbẹ́rù ẹ̀, kó gbé dìde, kó dẹ̀ tọ́ di Olúwa, kó dẹ̀ wá àwọn tó lè ràn ẹ́ lọ́wọ́, bó jẹ́ àwọn tó ti ṣẹlẹ̀ sí rí ní o, àbí àwọn ilé ìwòsàn.
Gbé.
Tẹ́ bá lọ sí ilé ìwòsàn sìn, àti so ṣe tó jẹ́ pé àwọn gan ti mọ̀ ń pa ẹ̀, àti gbé àwọn ọmọ yẹn síta, àti gbé wọn sáyé, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan ńláńláńlá tó jẹ́ pé ó máa ṣe wọ́n láǹfààní, ó máa ṣe ìjọba fúnra rẹ̀ láǹfààní. Àwọn kan ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa pàápàá.
Ẹ lórí ọ̀rọ̀ tìjọba, à ń bọ̀ wá ná. Ká tó fi eléyìí, ká tó máa fi ṣe àlọ, ìmọ̀ wo lẹ ní fáwọn òbí lápapọ̀? Lápapọ̀, ìmọ̀ wo lẹ ní fún wọn?
Nǹkan tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá nílé ayé téèyàn ò lè ní agbára láti yí padà, Olúwa là ń gbé fún. Ká gbé dìde, ká gbé lọ sẹ́ni tó ti mọ̀ ọ́ ṣe. Ṣé mọ̀ pé tẹ́ orí bá ń fọ́ wá sí yàn á lọ sọ́dọ̀ dókítà. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ká kọ́kọ́ gbé lọ sílé ìwòsàn pé báyìí báyìí ṣe mí o. A ti fi pépà wa ní gbogbo ilé ìwòsàn tó jẹ́ pé wọ́n lè sọ pé lọ bí báyìí, lọ bí báyìí.
Tọ́dẹ̀ ní pé iṣẹ́ gidi lẹ̀ ń ṣe ń bẹ̀, takuntakun.
Then iṣẹ́ gidi. Àwọn tí ò lè wá sí ọ̀dọ̀ wa gan, à ń bá wọn ṣiṣẹ́. A máa fún wọn ní, a máa fi wọ́n sórí WhatsApp group, a máa wá síbẹ̀ lójoojúmọ́ láti béèrè pé kí lẹ ṣe ṣe nǹkan ta kọ́ yín lánàá, kí lẹ ṣe ṣe o, ṣó bá ọmọ yín lára mu? Tí ò bá bá ọmọ yín lára mu, irú oúnjẹ wo lẹ Wọ́n dẹ̀ ń rí èsì ní ojoojúmọ́.
Wọ́n dẹ̀ ń ré sí i.
Èèyàn kan wà níbẹ̀ tó ń bá wọn sọ̀rọ̀, tó ń bá wọn jérò.
Ìyá wa, Ìyá wa, èyí tẹ́ wá gbé dání, èyí tẹ́ ń ṣe yìí, ojúṣe ìjọba ni.
Bẹ́ẹ̀ ni.
Ojúṣe ìlú ni.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ìjọba tiẹ̀ ń kún yín pẹ̀lú ìtẹ̀ ń ṣe yìí?
Ìjọba ò ràn wá lọ́wọ́ láti ṣe ẹnikẹ́ni.
Sẹ́yìn tí ẹ béèrè?
Ṣùgbọ́n A béèrè o, kò sí nǹkan tá à ń ṣe níbẹ̀ tá à gbé lọ síwájú wọn ní àwọn ìjọba lọ́rùn.
Torí ohun téèyàn bá béèrè nígbà míì.
In fact, a ti pè wọ́n pé gbogbo iṣẹ́ tá à ń ṣe kán wá wò ó. Ó ṣeé ṣe káwọn náà mú káwọn náà mú nǹkan bíi méjì tán lè lò láti fi lọ dá tiwọn sílẹ̀ tó lè ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́.
Ẹ tiẹ̀ wo tá a bá dé.
Ṣé mọ̀ irú nǹkan tó ń ṣẹlẹ̀ séèyàn sí àwọn families nsìn, ìnáwó ló ń jẹ́, ìnáwó ńlá ló ń jẹ́ fún wọn, ìnáwó ńlá ló ń jẹ́ fún wọn. Tí àwọn government bá lè wọlé tó sọ pé, oh, ah, ibi tẹ ṣé dé yìí o, àwọn ọmọ mélòó la lè bá yín, la lè ràn yín lọ́wọ́ láti bá yín ṣe, láti jẹ́ kó ṣe ṣe.
A lè rọ̀ yín náà lọ́rùn. Àwọn ọmọ ọmọ náà gan, á lè yá wọn lára láti wá.
Bẹ́ẹ̀ni, á rọ̀ wọ́n lọ́rùn. Bẹ́ẹ̀ni, kò ní jẹ́ nǹkan bíi ìjà ìpòyà àbí fún àwọn ènìyàn.
Wàhálà, ìdààmú.
Ṣé mọ̀ pé wọ́n ti already dààmú, ẹ tún wá fi kéèyàn tún máa náwó lórí ìdààmú.
Máa náwó, náwó.
Nǹkan tó máa ń jẹ́ kó gbé wọn pamọ́ nìyẹn. So kíjọba dìde lórí àwọn ọmọ yìí Lórí àwọn òbí yìí, kán ràn wọ́n lọ́wọ́ ní ọwọ́ kan àbí ọwọ́ méjì. Ẹ ṣe mọ̀, téèyàn bá di ọwọ́ èèyàn mú tó fà á dìde, ó máa ń Á lè yá.
á lè yá. Torí wọ́n ní tí a ò bá rí ẹni bálà, ọ̀là kì í yá o. Èyí náà ni a ó máa fi kí màmá wa pé ẹ ṣeun tí ẹ bá wa darapọ̀ mọ́ ètò lónìí láti iléeṣẹ́ AK Media Concepts Limited, níbi tí a ti ń dábí ẹni tí a ti ń rọ̀ bí òwe. Wọ́n ní àká fún yín ní eléyìí. Ẹ wá kí wá lásán, ẹ̀ ní wá lásán lágbára Ọlọ́run.
Ẹ ṣé sà. Àmín, ẹ ṣé o. Ètò AK Media, àdúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀bùn ńlá leléyìí o.
Ọlọ́run ni,
A máa máa jẹun títí láéláé ni.
Bẹ́ẹ̀ ni o, ebi ò ní pa wá o.
Olúwa túbọ̀ máa fún yín ní ìṣe.
Àmín.
Olúwa máa ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yín á máa lọ síwájú, Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Yeah.
So òun náà ni ẹ ti gbọ́ ẹ̀rọ ẹ̀yìn èèyàn wa tí ẹ̀ ń wà káàkiri àgbáyé. Oyinmọmọ ní ètò náà ní Oyinmọmọ. A sì nígbàgbọ́ wípé ẹ rí nǹkan kọ́, ẹ rí nǹkan mú, ẹ sì rí nǹkan dìmú nínú ohun tí ìyá wa arábìnrin Dọ̀tun Àkàndé sọ. Tó gbogbo èyí tí ẹ bá nírú ọmọ bẹ́ẹ̀ nílé, tẹ́ ẹ nírú ọmọ bẹ́ẹ̀ níyẹ̀wù, tẹ́ ẹ nírú ọmọ bẹ́ẹ̀ níkàlẹ̀, ẹ má ta wọ́n nù, ẹ kàn má kàn sọ pé irú eléyìí ṣe ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run bá ló ní déédéé, Ọlọ́run bá ló ní gbogbo nǹkan lọ́dọ̀. Wọ́n ti wá sọ wípé ọ̀nà àbáyọ wà. Lẹ́ẹ̀kan sí i, lójú ìwòran yín, ẹ ti rí bó ṣe ń lọ, ẹ ti rí bá ṣe òyìnbó ní wọ́n scroll ẹ bó ṣe ń lọ yẹn. Ẹ̀yin náà ẹ mú nọ́mbà yẹn lénìí, ẹ mú àdírẹ́sì ọ̀hún lénìí, kẹ́kàn sí màmá wa. A sì nígbàgbọ́ wípé dúdùn ni ọsàn yóò so. Tó oníyàn ṣe o, ọlọ́kàá ṣe, àti èyí tí ẹ bá fi ìfẹ́ jẹ́ náà, ẹ mọ̀ ṣeun, ẹ kú àìbínú. Adéomú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú. Máa ní èmi ní ọmọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sọ̀, ọmọ òpómúlérèmọjà àlẹ́ kan, ọmọ arúmọ̀wá, ọmọ àfọ̀mọ́yanu, aláàfin wáyé oníṣẹ́ méje gbèje ìwọ̀fà mẹ́fà ẹgbẹ̀fà. Wọ́n yàrá rí oníkọ̀ 16. Wọ́n ní ìwọ làwọn fi gbópo tàwádélé kókókó. Òpó tèmi ó sọ tó òpó gbàjá, òpó ó sọ tó òpó kan dúdú lámúkúdé ní ìwàta onílẹ̀ ẹ̀yìn ọ̀bàrí bí ọlọ́gàn sáàpótí, ọmọ Adéròmú, ọmọ ajíkànjẹ́, alọ́balówó tó ní tiẹ̀ láàrin ọ̀run àbárúkú tì í láti Sàárẹ̀ Olúpàkó.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí